Wọ́n ní àwọn agbébọn wọ́n ń ṣèkìlọ̀ fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Àwọn agbébọn, àwọn agbésùnmọ̀mí afẹ̀míṣòfò, wọ́n ń ṣekú pààyàn sóò, wọn ò dáwọ́ ẹ̀ dúró. Ìjínigbé yẹn ó túbọ̀ ń pọ̀ sí gan-an rẹpẹtẹ, kódà ju bí ọ̀pọ̀lọpọ̀ ṣe lérò lọ, torí ìròyìn ò tiẹ̀ lè gbé gbogbo ẹ̀ tán lásìkò tá a wà yìí. Kì í sọ̀rọ̀ àsọdùn. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ̀ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Prophet Fẹ́mi Wahab wà lójú òpó wa ń bí láti Madrid ní Spain. Mo kí yín, ẹ kú dédé àsìkò ìsà.
Mo kí yín, olóòtú, àti gbogbo àwọn tó ń wò wá, tó ń gbọ́ wa káàkiri àgbáláyé.
Ẹ ṣeun sá.
Ọlọ́run á máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa, a ò ní rìn sọnù, a ò ní pàdánù àwọn èèyàn wa, àwọn èèyàn wa ò ní pàdánù wa lórúkọ Jésù. Bó ṣe òun kó le tó, kò ní le mọ́ wa ní orúkọ Jésù. Mo gbàdúrà fún iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ọ̀tá ò ní yọ̀ yín, ẹ ò ní wálẹ̀ ní orúkọ Jésù. Àmín.
Ẹ ṣeun. Wọ́n ní àwọn afẹ̀míṣòfò ń ṣèkìlọ̀ fún olóyè Sunday Igboho. Ìròyìn ẹgbà tẹ́ gbọ́, kí ló wá sí yín lọ́kàn sà? Ṣé ẹ ṣùwárí tó pẹ́ yẹn sà?
Wọ́n ń gbọ́ yín clearly.
Ẹ tẹ̀síwájú sà.
Ṣe rí, nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, ó yà mí lẹ́nu, kò tún yà mí lẹ́nu. N tó ṣe yà mí lẹ́nu ni pé nígbà tí nǹkan rí bó ṣe rí yẹn, tí ọ̀rẹ́ ni tó fẹ́ gbà wálẹ̀, tẹ́nìkan dẹ̀ fẹ̀mí ara ẹ̀ sílẹ̀ pé òun máa ṣe nǹkan báyìí, tí báyẹn ká gbárùkù tì í ni. Ṣùgbọ́n Bíbélì ti pa òwe tán, ó ní ní àárín àwọn èèyàn mi ní èèyàn ìkà wà. Torí wọ́n ní àlejò ò lè pọ̀ kó pọ̀jọ́ mọ́ nílé lọ. Tó bá ti di pé àlejò bá ti ń nawọ́ sí sàrí àfọ́jú, ọlọ́yìn ọwọ́ onílé nú ni. Èmi believe pé bí mo ṣe wà yín sìn, ìlú tí mi ò dé rí, mi lè débẹ̀ ń sìn kí n máa kọ kí báyìí nígbà nílé ọba, nígbà nílé ìjòyè, ẹnìkan ló máa fún mi ní Wọ́n dẹ̀ ní àgbàrá òjò.
Olóhùn ní léwó.
Ó jẹ́ nǹkan tó bá ìlú jẹ́ gidigidi, ó dẹ̀ lè discourage èèyàn gan, pàápàá fáwọn tó bá ń fẹ̀mí ara wọn lẹ̀. Ṣé ọmọ tó túmọ̀ sí ṣá kẹ́kọ̀ọ́ fẹ̀mí ara ẹ̀ lẹ̀ fún kú, káwọn dẹ̀ tó máa jẹ́ lẹ́sẹ̀. So Ọlọ́run àbá ṣe ńlẹ̀ Yorùbá o, àmín o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀rọ̀ irú ẹkùn tí a gbọ́ yìí, eléyìí tí olóyè Sunday Igboho tí wọ́n jẹ́ adarí ń bẹ̀ fún ikọ̀ yẹn láti gbógun ti àwọn afẹ̀míṣòfò yìí. Bàbá wo lọ sà, ṣé ẹ máa wò wípé yóò fẹ́ fa orogún láàrin ikọ̀ Àmọ̀tẹ́kùn àti ìrù ẹkùn yẹn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ pé kíjọba tí wọ́n bá ti fòǹtẹ̀lù tán, iṣẹ́ bẹ̀rẹ̀?
Wẹ́, òótọ́ ni nǹkan tẹ́ ẹ sọ, ṣùgbọ́n o fákéré bí mi ṣe máa ń ṣe nǹkan tèmi ní pẹ̀lú ọ̀pọ̀ ẹ kó rí bẹ́ẹ̀. Kí ló mọ̀ sọ bẹ́ẹ̀ ni pé nǹkan kankan náà lọ́jọ́ ń jà fún wá àti ẹ̀ṣọ́ team papọ̀. Ifun in circular world gan nínú gọ́ọ̀mẹ̀ntì, a lóyún ọlọ́pàá, a ní navy, a ní sójà, a ní air force, gbogbo náà security náà ń ṣe fún àǹfààní kíni, àǹfààní ìlú kan yẹn náà ni. Ṣùgbọ́n wá ti di pé irú ètò ẹ̀sán yẹn pé ẹ bá ṣàkíyèsí dáadáa ń sìn, irú Àmọ̀tẹ́kùn ń sìn, àwọn gómìnà àwọn ló dálẹ̀. Tí wàá wo ìlú ẹṣin sìn, individual ló jálẹ̀ bẹ̀ tí federal government bá fi ọwọ́ òtẹ́lú gbàrà bá ó ti di federal nìyẹn. Èmi rò pé ó yẹ kó ń ṣiṣẹ́ papọ̀ ló ti ń wọ̀ kínní because nǹkan kan náà jọ ń jà fún. Ṣùgbọ́n àwa Yorùbá tó mi tẹ́lẹ̀ wá ti ẹ̀gbẹ́ bà mí ni pé tẹ́ bá wọ̀ lọ títí ń sìn, ẹnìkan lóhun pásítọ̀ ẹgbẹ́ ọ̀dọ́ ni wọ́n o. Wọ́n lè pe church, á tún máa jẹ́ lẹ́sẹ̀. Ẹlòmíràn lóhun àáfàá ẹ̀ṣẹ́ àti àdúgbò ẹ̀ lọ́nà, the same thing tẹ́jọ́ ń ṣe o. Wọ́n kàn wó pé wẹ́ ìrántí Ọlọ́run dá wa sí ni kálukú ní ààbò ṣe máa yanjú ọ̀rọ̀ ara ẹ̀. Mi ní parọ́ fún yín, ẹ mọ̀ pé àwa ti lọ kiri tí máa wo Yorùbá títí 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 báyìí, mo rí i pé ọgbọ́n àgbọ́njù ló ń pa á lọ, ọgbọ́n àgbọ́njù, ọgbọ́n àgbọ́njù ló ń pa wá kú lọ. Ẹ wo, àwọn kankan wà tẹ́ pé ládọjọ́ iwájú tábẹ̀ sí ní ṣẹlẹ̀, àwọn èèyàn máa pé ọ̀rọ̀ tí mò ń sọ rèé, ọ̀rọ̀ tí mò ń sọ rèé.
Tẹ bá ṣàkíyèsí, kankan ń ṣẹlẹ̀ ńsìn, àwọn èèyàn, àwọn ọkùnrin Yorùbá, wọn sábà fẹ́ fẹ́ Yorùbá mọ́. Pé mò ń gbàdúrà fún wọn, wọn fẹ́ fẹ́ Yorùbá obìnrin mọ́. Kí ló fà á? Bí kan fún rí i pé wọ́n fẹ́ sàwọn di the money industry, bí ká máa fipá fipá smart, gbogbo àwọn nǹkan báwọn yẹn, á ní láti stop ẹ̀. Yorùbá, ayé ti kọjá gbogbo yẹn o. Ká máa jẹra wa lẹ́sẹ̀ ẹ, Àmọ̀tẹ́kùn ni èrú ẹṣin àbí kí ló ti ń pè irun ẹkù, nǹkan kan lẹ́jọ́ wọ́n fẹ́ máa jọ ṣe. Wọ́n ti wá di pé ó ti rí pé nítorí bẹ́ẹ̀ yẹn, automatically a lè defeat ọ̀tá náà, because a máa lè kára fúnra wa ní àwọn ń bọ̀ lọ́la, because ọ̀tá ẹ̀ ló ọ̀tá ló mú. So mi ò rò pé ó lè wáyé o bẹ̀ kó tó di pórí bẹ́ẹ̀, káwọn àgbààgbà wọ́n wá nǹkan ṣe sí so that a lè ní more achievement. Ẹ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní kíní ẹ̀ ń pọ̀ sí, ó ń ṣe ó mọ̀ olótù. Nígbà míì tí n bá jí báyìí, tí n bá máa wo news báyìí, ọ̀rọ̀ Nàìjíríà báyìí, máa kàn wò ó pé ṣé bí ìlú ìlà náà dàgbà sí, báwo nínú ìṣe wa dà báyìí? Nígbà la fẹ́ bọ́nú kínní, ẹ wò ó, àwọn ará bíi ti wọlé sí wa lára, àwọn náà dẹ̀ rí, àwọn náà ń sáré, wọ́n ti wọlé sí wa lára gan ni o. Wọ́n dẹ̀ ní tómi gbóná bá dàmọ́ tútù. Ah, ọ̀pọ̀lọpọ̀ sùúrù ni o. Mo sọ fún ìyàwó mi lẹ́nìí, mo ní sí Nàìjíríà fẹ́ sọ wá fẹ́ bọ́nú ogun wàhálà lẹ́nìí, kò ń ṣe Tinubu ló máa ṣe gbogbo nǹkan yìí. A gbọ́dọ̀ sọ cooperate pẹ̀lú ẹ̀. Security ń sì gbogbo alágbọ́dọ̀ jọ lọ́wọ́ sí i. Nígbà pé àwọn ọlọ́pàá gan compromise, sójà gan compromise, gbogbo àwọn compromise lọ́yọ̀ tá à ń rí online. Kò ṣe Tinubu náà lọ fèsì sójà fúnra ẹ̀, lọ fèsì ogun fúnra ẹ̀, bó ló máa wà nílé kálukú. Àwọn arábí ibìkan náà ti ń jáde wá, àwọn kan náà dẹ̀ fún wọn ní information. So Ọlọ́run á kó wa yọ o, olótù, ẹ ṣé.
Kódà ibi tá à ń bọ̀rọ̀ ara wa lọ lásìkò yìí, ǹjẹ́ gbogbo akitiyan tá a dẹ̀rù pa à ń rí ṣẹ̀rù kó lè yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí rárá?
Ah, olótù, ṣé ẹ máa gbọ́ òótọ́?
Àgbọ́yé.
Kò sí àpẹẹrẹ pé ó máa yanjú ẹ̀.
Kò sápẹ́.
Ohun tí ò fi sí àpẹẹrẹ ni pé wọ́n ní Jímọ̀ tí wọ́n máa lóyin Àlàmísì láti máa mọ̀. Ṣé bó ṣe bí máa ṣe sọ̀rọ̀ yẹn, bó ṣe sọ̀rọ̀ yẹn, ó yẹ ká máa gbọ́ lọ́dọ̀ àwọn ọba, lọ́dọ̀ àwọn èèkàn ló pé ha, ohun tá à ń wá rèé, máa donate iye báyìí, máa ṣe báyìí, mọ́tò 15 máa gbẹ́lẹ̀. Níta kákọ́ máa gbọ́ nìyẹn, máa lọ bá ààrẹ sọ̀rọ̀. Ṣe gbọ́ lọ́dọ̀ àwọn olóṣèlú wa? Ṣe gbọ́? Ṣe gbọ́? Ó yẹ ká máa ti rí bá bí èmi ṣe gbọ́njọ́ yẹn, mo tẹ̀lé kó wá sọ pé à, ẹ má fẹ́ máa ràn ọ́ lọ́wọ́ pẹ̀lú owó o. In fact, every week, every month, máa send owó sí wọn ni iye tí bá ti lágbára, because ara iṣẹ́ tí mo gbà ní peace, kí peace máa reign. Gbogbo nǹkan tí wọ́n ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá yẹn, máa send owó síbẹ̀, because ní tọ́lọ̀ kejì pàdúrà ní gbogbo nǹkan. Àwọn kò gbèsè kan àti ẹ̀ máa gbé tó máa mú peace wá sílùú. Nígbà tí mo bá yẹn, mo gbọ́ kí ni tí lóye Sunday Igboho announce ẹ̀ ń jẹ́, mo ní ah, inú mi dùn gan pa àwọn senator, àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ́n máa support pé yọ́yà a máa fàdúrà ràn ẹ́ lọ́wọ́. Inú àwọn dùn sí káwá rí comment irú ẹ̀ ṣáárí. Ẹ̀yin náà ẹ̀ sọ tọ́, journalist kúkú ní ṣáárí àárí. Torí ẹ̀ àwọn èèyàn wọn encourage àwọn èèyàn rárá. Ó dẹ̀ ń ká mi lára gan. Àwọn kan wà nínú gbóòsì tó ń ṣe kíní káàkiri pé wọ́n lọ́mọ wọn níyàwó. Ìmọ̀ ọ̀tẹ́ pé gan pápá ọjà ṣé Sunday Igboho lówó lọ́wọ́ ni tó lóun fẹ́ dá sọ̀rọ̀ Nàìjíríà pé àṣìlò òyìnbó kò lè ta tó wọ́n fi kúrò lè tó ṣìnà, kódà ó lè ta gbogbo property ẹ̀. Ṣùgbọ́n àwọn ẹ̀dá kan bírú tèmi náà tá pé àfẹ́ fi lélẹ̀, because tẹ́ bá ti pẹ́ nínú òyìnbó yìí gan, ó máa ń padà sú yàn ni. Mo ṣe wà ní sìn, ó tẹ̀ ti sú èmi tipẹ́, ó ti sú mi. Ẹ̀mí àkìlò kan fà á kàn wò ó báyìí pé torí pé ó ṣe wọ́ bẹ́ẹ̀ ní kí ló fẹ́, níbo làwọn ò tí ì dé? Ẹ à ń sọ̀rọ̀ ọjọ́ iwájú, peace tí ẹ máa ní, nothing like your home, your own country, your home, káwọn èèyàn máa gbádùn ẹ kọ́ ló máa ẹ mọ̀ ní parọ́ fún yín, olóòtú, kò wà encouraging to be sincere. Àwọn senator wa ní, àwọn rep ní, àti ẹ̀gbọ́n kan látọ̀dọ̀ wọn, kódà àwọn gómìnà àbẹ́ gbọ́, tẹ bá gbọ́ ẹ sọ ẹ̀yà mi tí ka mi tí gbọ́ news débẹ̀ ni. Ẹ tàbí kó bàbá aládé kan àkàndé pé ah, akànsára sọmọ wa tó ṣe bá ẹ ní gbọ́. Ṣáà rò pé ẹni tó ń ṣe nǹkan náà ní máa jókòó rò tó bá yá padà sùn nígbà tó bá ń supporter bó sọ ní ẹ pé òun ní òun ní òun díẹ̀ tó máa ràn wọ́n lọ́wọ́, tó bá yá padà sùn. Àbí àbẹ́ ilẹ̀ Yorùbá ṣe 200 acre ní gbogbo ilẹ̀ Yorùbá là ń sọ ń pa ẹ̀, ó ti pọ̀ ju supporting ní tó bá ń support ẹ̀. Kódà kára wọn ó sójà retirement tó retire náà Yorùbá, ó yẹ kó support ẹ ní pé ah, this is a good idea. Ṣe ààrẹ nìkan kan tó sọ̀rọ̀? Ẹ wo olótú, èmi ò mọ̀ tí mo fẹ́ sọ sí ọ̀rọ̀ wa o.
Ọlọ́run nìkan ni wọ́n bá dá sí ọ̀rọ̀ Nàìjíríà, because bá ṣe ń ṣe nǹkan yẹn, àkókàn mi kò kàn mí ló sọ níbi adé tẹ̀wé kínní Kwara ní kọ́kọ́ bẹ̀rẹ̀ ńlọrin táwọn wo kínní lójú tí wọ́n sọ ń jẹ́ lọ́wọ́ táwọn kan comment rubbish lórí kiri. Mo ní à ń wo Kwara, Ìlọrin pẹ́ẹ́ ìbá àwọn lọ́sàn àwọn sọ̀rọ̀ ẹrú Alimi, àwọn lọ́sẹ̀ gbá wọn ní à ẹ rántí pé àjọṣe àbọ́dà ni tí ó tó 6 months tó ti di pọ́wọ́ lẹ Yorùbá wa ó ti mi tó kù. Èyí tá a rí appetizer ni o. Tá a bá tètè wá nǹkan ṣe sí, tá a fi máa tó one year, olóòtú, kò síbi tó safe mọ́. Òótọ́ mo ń sọ fún yín yẹn. Ó sì manage díẹ̀ nísìn, ẹ wá fi máa tó one year, ẹ rí i pé just Abẹ́òkúta sí Èkó tí ò jìnnà rárá yẹn, ní tá máa ṣẹlẹ̀ níbẹ̀ ò ní ṣe kó. So a ní láti cooperate. Gbogbo àwọn tó ń dìbò yìí náà, tẹ fẹ́ dìbò fún, ẹ máa béèrè lọ́wọ́ ṣé nǹkan iṣẹ́ yìí ò gbọ́ ni ọ̀dà kí lẹ fẹ́ ṣe lórí ẹ̀. Ẹ máa béèrè béèrè. Má ti wọlé tọ́sí wọn ń lọ Àbújá tí wọ́n nìyẹn, wọ́n á kọ́ ọlọ́pàá ti ra sójà. Ọlọ́run á kó Nàìjíríà yọ ilẹ̀ Yorùbá, kò ní bàjẹ́ o. Àmín.
Olóyè Sunday Igboho, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní ìjọba ní àwọn ń dúró dè láti káwọn tó lè lé àwọn afẹ̀míṣòfò yẹn lọ, pé ìjọba ló kù táwọn ń dúró dè, torí àwọn fẹ́ kíjọba sọ pé ó ti yá, yes, káwọn dẹ̀ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n láìpẹ́ yìí ni àwọn èèyàn kan tún wá ń fojú inú wò pé ṣéjọba dẹ̀ máa dá wọn lóhùn báyìí. Àwọn kan ní àá ìjọba máa dáhùn. Ìyàwó ló kọ sí yín.
Olótù, ṣe rí, nígbà míì tí wọ́n bá ń sọ ọ̀rọ̀ ìjọba, wọn kàn máa ń wo ọ̀pọ̀lọpọ̀. Ọlọ́run kú ṣe bí òjú mélòó méjì lọ, ẹ̀ náà láwọn ọmọ lọ́dọ̀ tẹ̀jọ́ lórí ibì kan. Ṣe rí, àti jẹ́ heading kọ́ head ibì kan, ó ṣòro, torí inú tí ń lè máa mọ̀, ẹ ò lè mọ́nú kálukú. Ẹnìkan ń jẹ́ àwádé. Ní àárọ̀ yìí, ìyàwó mi gbé kinní kan sí, wọ́n ń pe ọ̀bọ kan ní Very Dark Man. Ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Tinubu. Ẹ ẹ ó yọ subsidy, nígbà yọ subsidy tán, ó tún ń yáwó. Ó subsidy tó yọ yẹn, kí náà fi ń ṣe? Nígbà kan àwo kan, wọ́n sọ̀rọ̀ kalẹ̀. Ìyá mi wá ní ṣe mò ń gbọ́? Mo ní mo gbọ́. Mo ní tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ó pọ̀ ju tó yé lọ. Ó ní kí ló dé? Ṣé pé ó ti jẹ́ ìran mi ni? Mo ní kí ló kàn mí pẹ̀lẹ́ nìkan jẹ́ Yorùbá? Èmi ò ń sọ̀rọ̀ fáwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ nù kí ni. Mo ní subsidy tó yọ yẹn sì, ṣé wọ́n sọ pé àti ní subsidy yẹn bì kan tó ń Buhari ń fi kún tẹ́lẹ̀ ni? Wọ́n lọ ń ya ni, wọ́n dẹ̀ fi ń wọ́n fi ń sí subsidy. Owó tó ń yá tó fi subsidy yẹn, gbèsè ẹ̀ ló wà ńlẹ̀ bẹ́ẹ̀. Èyí tó ń yá ń sìn yẹn, ó fi ń túlù ṣe ni, so that tó bá bẹ̀ sí ní bless padà, owó yà máa jáde. Ó ní bẹ̀ sáwọn. Mo ní nítorí pé leader nìyẹn, wàá kàn gbọ́rọ̀ píò, àwọn follower yà máa sọ̀rọ̀. Wọ́n tó wá jẹ́ leader, wàá farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn, wàá wá trace yẹn lọ, wàá wá ọ̀tọ̀ ńbẹ̀. Ẹ má gbàgbé pé Tinubu olórí ló jẹ́ o. That's number one. Number two, ẹ̀yà kan ló jẹ́ o. Number three, gbogbo àṣẹ ìlú pátápátá kọ́ ló lè pa ọ́. Mo lè sọ̀rọ̀ kan jọ yẹn, mo sọ̀rọ̀ quota system. Ṣe rí, tí ò bá ṣọ́ra ṣe, òun náà ní problem o. Alákọ̀ọ́kọ́, ṣé mọ̀ pé òkè ọya ni fíìmù ti kọ́kọ́ bẹ̀rẹ̀? Ṣáwọn ò láwọn ọmọ tó lè dìde bí Sunday Igboho ṣe dìde? Wọ́n ní ó lè jẹ́, ó lè ṣe kápẹ́ àwọn ògbọ́n ńgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ pa náà fẹ́ dìde, pé gọ́fìmẹ̀ntì ò gbà fún. Ṣe pé ó ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò náà, wọ́n clamp wọn down. Tí ò bá fi ọgbọ́n ṣe léyìí sìn, wọ́n á yí ọ̀rọ̀ yẹn mọ́ lọ́wọ́ ni. Àwọn ẹ̀yẹ ẹ mọ̀, ọgbọ́n náà fi ń tòlú o, kò ṣe kẹ́kọ̀ọ́ máa dédé sọ̀rọ̀. Ṣùgbọ́n mo sọ̀rọ̀ kan ti pẹ́, tẹ́bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kan lọ́wọ́ mi, olóòtú, tẹ́bẹ̀ ṣe ń wò mí.
Ọ̀rọ̀ wo ni ẹ?
Mo prefer wọ́n ní ilé sanmi ó dùn joyè lọ o. Tí n bá rí i pé nǹkan fẹ́ sọ mí lẹ́nu, màá sọ, màá yọ ọ́ ńbẹ̀ ni o. Mo ti sọ fún yín rí, tí bá ní kí n kà wọn tó important important láti torí gbájú mi kọjá, màá kà tó more than 20. Mo ti fún wọn lẹ̀, kódà mi mo block ẹ̀ fúnra mi ni. Tí n bá ti rí wípé títí ò bá ti tèmi mú, ó fẹ́ máa disturb peace mi, ó dẹ̀ fẹ́ máa sọ mí lẹ́nu, I will let you go, be on your own. Bí Tinubu bá ṣọ́ ara ẹ̀ gidigidi, ẹ rí i pé wọ́n gbé wàhálà ìwà bá nílé ẹ̀ ní ká túmọ̀ sí yẹn o. Wọ́n gbé wàhálà ìwà bá nílé ẹ̀, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tọ́mi yẹn sìn. Ṣùgbọ́n ká ní pé àwọn senator Yorùbá, àwọn governor Yorùbá tó bá bẹ̀ sí ní kí fatafata fatafata lórí ọ̀rọ̀ yìí ni, òun náà lẹ́nu ọ̀rọ̀ ó tó kọ́ sọ ṣáájú kọ̀ọ̀kan déédéé pàṣẹ bẹ́ẹ̀ yẹn.
Òun kọ́ ni Minister for Defence, ọdún òun ló yàn wọ́n síbẹ̀. Tí bá dẹ̀ wo quota system, ẹ rí i pé population ara bíi pọ̀ ju tàwa bíi lọ. Ọmọ àtijuwọ́lù ó máa difficult, ṣùgbọ́n ohun tá a lè ṣe, mo ti rí, mo sọ last time, kí làwọn ọba aládé wa ń ṣe sí nǹkan yìí? Olótù, kí náà ń ṣe sí? Kí làwọn ọba aládé wa ń ṣe sí nǹkan yìí? Number one, àwọn ex-soldier, retire generals, captain, kí wọ́n sàn ń gbọ́ gbogbo nǹkan yìí. Now, kí làwọn tá a fẹ́ dìbò yàn again, kí náà ní plan láti ṣe? Because àwọn ló ń rule ìlú náà.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélujára, gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Civilian Sunday Igboho kò tìjọba kankan rí náà, ó kàn ní tara ni. Gani Adams ẹ̀sìn lẹ́nu díẹ̀ because wọ́n yàn gẹ́gẹ́ bí ológun ìlú, wọ́n ò yan Sunday Igboho fẹ́ni tẹ́yìn, ó ní tara ni. So olótú, Tinubu á try ni, but ó possible kó má lè sign ẹ, kó má lè sign ẹ, so that kò ní dàbẹ̀ pé ó ń gbèsè yẹn. So ẹ̀ nígbà tó free máa yìí náà, kò sí ní tán sọ́tàn o. Ó fi Nnamdi Kanu sí kinní, wọ́n ti gbàgbé pé ẹ̀ṣẹ̀ tí kálukú ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Nígbà tó ń sọ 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 táwọn ẹbẹ̀ sí fún wọn lésì nìkan ní bọ̀dì dákẹ́, kó tún wá lọ ṣe léyìí sí, ó máa le díẹ̀, ó máa le díẹ̀. Àwọn èèyàn máa pariwo ni, torí àwọn èèyàn wa tó wà níjọba, àwọn lẹ́ẹ̀kan dìde. Olótùú, àwọn lẹ́ẹ̀kan dìde, tó bá ń gbé lọ́tù tó gbé wọn bẹ̀ sí pariwo bá ẹ rí i pé òun náà wọ́n á pe ẹ security summit.
Ṣáà fẹ́ sọ pé nǹkan mi wà behind ẹ̀ ló fà á tí wọn ò fi.
Ah, olótùú, tí n bá ní bẹ́ẹ̀ ni òótọ́ ni, má dẹ̀ ní bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ náà tó kọ́. Ní àná, kìnìún kan pump up lórí tẹlifíṣàn mi, lórí Google, máa kan ní Katsina. In fact, láyé ìjọba tó kọjá lọ yẹn, governor òun ni senior special adviser. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Ó ti ń campaign fún senator nsìn. Ilé tó ń gbé, ọmọ neighbor ẹ̀, ilé tó ń gbé, neighbor ẹ̀ ní o. Wọ́n máa lọ jí ọmọ gbé àti olórí àwọn bandit. Mo lè send fídíò ẹ̀ sí yín. Àti olórí àwọn bandit, odidi ẹ̀ tó fẹ́ ju senator. Nígbà tó ń kọ́ tó arrest àwọn méje yìí, òun náà dárúkọ àwọn tó wà jẹ́ mọ́ àwọn Haúsá ẹgbẹ́ tó wà ládùúgbò wà bẹ̀ sí comment pé máa ti bá dé bó ṣe jẹ́ ntòtò. Ẹ wo olótù, àwọn èèyàn ń wá owó òjijì o. Mo wá ṣèrántí ohun bàbá pé ará alẹ́ ẹni lọ̀tá ẹni. Èmi ò lè jẹ́rìí anybody, torí pé kí ni èèyàn ṣiṣẹ́ òbí ẹ̀gúsí. Ṣùgbọ́n àwọn èèyàn wa wà pọ́n wà tẹ́ pé àwọn ń gbàbọ̀dè fún wa. Òótọ́ mo sọ fún yẹn o, mo sọ̀rọ̀ yẹn ń jọ́ yẹn. Ṣé ẹ má bínú, ẹ̀yin tẹ́ ń tẹ̀yìn alápàtà, ṣé ọmọ bí àwọn Fúlàní yìí wà? Wọn dá wọn mọ̀. Ṣé wọn dá wọn mọ̀? Ẹ jẹ́ abára wa sòótọ́. Èmi náà ń jẹ rẹran jẹ wọn, àwọn ibi tán wà, ṣùgbọ́n torí tara wa nìkan. Àti pé mo tún sọ̀rọ̀ kan jọ́ kan, àwọn ọlọ́kadà, ọ̀rọ̀ 4 years mo sọ yẹn tí mo wá sílé, they are 90% àwọn ń díjì gan tó tẹ̀. Àwọn ará bíi ìmọ̀ bí kálukú ń gbé o, wọ́n mọ olówó, wọ́n mọ tálíkà. Tí wàhálà bá ṣẹlẹ̀, àwọn ló máa fọ́n síta o. Ẹnìkan sọ̀rọ̀ kan fún ẹnìkan báwọn kà bẹ́ẹ̀ kan sọ̀rọ̀ kan fún mi ni tó lọ ká ẹnìkan mọ́lé, ọ̀kadà mẹ́ta náà gbé o, wọ́n dẹ̀ jẹ́ mẹ́ta mẹ́ta lórí ẹ̀. Haúsá ni wọ́n, àwọn Fúlàní.
Now wọ́n bọ́lẹ̀ báyìí sí, they are nine in number lórí ẹnìkan ṣo. Ọ̀yà, kí nìyẹn fẹ́ ṣe láàrin ẹ̀? Bọ́dẹ̀ ṣe pọ̀ ní gbogbo gbogbo city wa nìyẹn. Ogun State ní o, Ọ̀yọ́ State ní o, Lagos ẹ̀ wá worst.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lògùn wọn ń dúpẹ́. Ìjọba jàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà. Pabambarì, ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Àwọn èèyàn wa, wọ́n ti ń compromise. A ò dẹ̀ nílùú míì. Àwọn tó jẹ́ olórí wa tó ti retire, àwọn bíi brigadier, àwọn bíi kọ́nìkọ́mọ air command, ó yẹ kán dìde, olótú, kán sọ̀rọ̀ jáde, kán sọ̀rọ̀ jáde. A lè má ba lọ báyìí. Ẹ̀rù ń bà everybody, olótú, ẹ̀rù ń bà everybody. Kò lè yẹ kó rí bẹ́ẹ̀. Tí àwọn ìránṣẹ́ Ọlọ́run náà, ẹni mi ò ló sọ̀rọ̀ sí kinní yìí báyìí, ẹ sọ bí kan ní kan gbàdúrà. Àdúrà ò lè ṣe gbogbo nǹkan o. Ẹ̀mẹ́ kan máa tàn yìí. If nínú Book of Nehemiah, wọ́n fọwọ́ kan gbà, wọ́n fọwọ́ kan ṣiṣẹ́, wọ́n fọwọ́ kan gbé àdá dání ni o. Ọlọ́run á kó wa yọ ní orúkọ Jésù, àmín.
Àmín. Ní ọdún 2009, ó ní ọ̀rọ̀ nípa ìgbésùnmọ̀mí ló wọlé dé ní Nàìjíríà. Láti 2009 yẹn títí lọ ràbàràbà títí wọ 2019, ó wọ ọdún 10 lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó kù ọdún 3 kó wọ 20 ọdún tí ìgbésùnmọ̀mí yìí ti ń tẹ̀síwájú, tó fi lè lu àsìkò tó gùn tó bẹ́ẹ̀ tí ò sí nǹkan tíjọba rí ṣe sí i. Sà, ṣé a lè sọ wípé àwọn karambání kan nínú ipò ìjọba ló wà nídìí àwọn agbésùnmọ̀mí afẹ̀míṣòfò yìí níbí, àbí ó ní nǹkan kankan tó fẹ́ fàyọ, tó fẹ́ gbà jáde nínú ẹ̀?
Ṣe rí ní tèmi rí ni pé tí bá ṣàkíyèsí gbà kí ni máa ṣẹlẹ̀, ayé bàbá Ọbásanjọ́ ni àti kọ́kọ́ gbọ́ nǹkan tó jẹ́ báyìí. Bí eré bí eré láti ẹ̀ ń pè ká tó mọ ohun tó ń ṣẹlẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní gbòòrò sí i. Lọ́dẹ̀ máa sọ ni pé education ìṣe Yorùbá ò mọ̀ fẹ́ lò fún ná, education ìṣe haram. Kí lẹ wí?
Pé education, ètò ẹ̀kọ́.
Wọ́n ní nǹkan ìtumọ̀ táwọn fi bẹ̀rẹ̀ nìyẹn náà, Boko Haram. Kí ni wọ́n ń pè ní haram náà? Nǹkan tí ò dáa.
Bẹ́ẹ̀ ni.
Bí tán ti bẹ̀rẹ̀ nìyẹn, ṣùgbọ́n ọwọ́ kékeré làwọn ìjọba fi mú láti ilẹ̀ wá ni. Wọ́n dẹ̀ ní ọ̀pọ̀ odò kéékèèké ló máa ń ṣe kíni, ló máa ń di ọ̀gbàrá tí gbé ni lọ. Ṣe rí ibi táwa ti ṣe mistake nílẹ̀ Yorùbá ni pé àbùkọ́ diwọ́, agbàgbé federal forest, agbàgbé pé Ìlọrin ò jìnnà sílẹ̀ Haúsá.
Igbó ọba.
Bẹ́ẹ̀ ni, ò jìnnà sílẹ̀ Yorùbá. So a súnmọ́ra kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó dé Ìlọrin kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó ń bọ̀ díẹ̀díẹ̀, àdẹ̀ń wo kinní ẹ̀ nísìn, ó ti wá dé. Ṣe rí ọmọ kan ọ̀kan déédéé dé jí báyìí, ọmọ èèyàn téèyàn bí kó dìdàkudà, á ti máa gbé ọwọ́ yẹn díẹ̀ díẹ̀. Tó bá jẹ́ òbí tó lóye, wàá tètè gé ọwọ́ yẹn dànù. Tó o bá ṣe bẹ́ẹ̀, mi tágbẹ́rẹ́ gbà wọlé, tó bá yá gba màálù. So n tó mo rí ń bẹ̀ nìyẹn, olóòtú, àmúra sílẹ̀ ni. Ká ní pé nígbà tí mo wà nílé tí wọ́n OPC gbóná gan-an láyé bàbá Fáṣẹ̀hùn, nígbà bàbá tí wọ́n ti wà ní OPC yẹn, ká ní ayé ìgbà yẹn ní time yìí ni, kí ní olùdílẹ̀ Yorùbá sáyẹn máa fi parẹ́, because wọ́n so wà united and they are so powerful and they dedicate. Ṣùgbọ́n sìn Àwọn èèyàn tí wọ́n ti torí gbogbo tó ṣẹlẹ̀ táwọn èèyàn ń gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ló sọmọ nù, ọ̀pọ̀lọpọ̀ ló sọkọ nù, ọ̀pọ̀lọpọ̀ ló sọ̀rẹ́ nù. Wọ́n jẹ́ kọ̀ọ̀lọpọ̀ máa fà sẹ́yìn. Olótú, àwọn tí máa gba àwọn olórí wa, àwọn retired general nǹkan kan tí ẹ mọ́ bàbá Ọbásanjọ́ fúnra, bàbá yẹn wà láyè náà, kán wá nǹkan kan. Bàbá yẹn ò sọ̀rọ̀ nípa kíni pé kíni kó tiẹ̀ fún wa ní suggestion kan, torí olóòtú, ìlú yẹn ò safe o, ìlú yẹn ò safe o. Kódà bẹ́lẹ̀ tráfù jọ yẹn, àmì kan já ni pé ìwọ ló máa ṣọ́ ọ̀gbẹ́ni yìí, àbí ẹ̀ ṣáà ṣiṣẹ́, àbí ẹ̀ ṣáà ní jókòó sínú ilé. Àwọn kan àtẹ́pẹ́ alájàpá ni wọ́n bá ṣe ń lọ abúlé kan náà sábúlé kejì, àwọn náà kó oúnjẹ wá sí city ẹ. Àwọn kan àtẹ́pẹ́ driver ni wọ́n, ṣẹ́ tó ń ṣe nìyẹn, bí kan lọ sí Port Harcourt, iṣẹ́ tí wọ́n nìyẹn náà. Àwọn kan alápàtà tá a sọ ẹ̀ lẹ́ẹ̀kan ẹ̀ náà, báwo la yà fẹ́ ṣe tí nǹkan yóò fi ní àfẹ́ tiwọn? Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́mọ ọmọ ní state míì, ọmọ wa mi gan lọ serve ní state míì.
Ṣé ẹ ṣe wà ń bẹ̀ sà?
Fìlú lẹ̀, òun fúnra rẹ̀ ó lè sì kí ara ìtọ́lọ̀ bá wà lẹ́yìn ẹ̀, ṣùgbọ́n ó ní ara tí ó fi àwọn ọmọlàkejì òun, ṣùgbọ́n ó ní ìdí support irú èèyàn bíi tiwa báyìí, àwa àránṣẹ́ Ọlọ́run, àwa old politicians, old generals, old àmì sójà, ọlọ́pàá tó jẹ́ ọmọ Yorùbá, kó tiẹ̀ gbé platform kan jáde pé ẹjẹ́ àrùn lágbájá lọ́wọ́, ẹjẹ́ àṣe, ẹjẹ́ àmọ̀ pé àgbórúkọ wọn. Olótù, ó dẹ̀ ń bà mí lọ́kàn jẹ́ gan. So bó ṣe jẹ́ nìyẹn, olótù.
Ó dà, nínú ipò tá a bára wa lónìí, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, ǹjẹ́ ọ̀nà àbáyọ kankan tiẹ̀ wà tí a lè fi já àjàbọ́ kúrò lọ́wọ́ àwọn karambà ní ẹ̀dá yìí?
Ṣùgbọ́n àní lè ṣe alákọ̀ọ́kọ́ ká ṣera ọlọ́kan. Ẹ jẹ́ á gbàgbé pẹ́nìkan ní mùsùlùmí, ẹni kìrìsìtẹ́nì ní oníṣẹ̀ṣe. Tí bandit bá dé, ò ní kọ ẹ̀sìn tó ń ṣe síwájú o, anybody ló lè kàn. Àwọn ọmọ kéèké tó jí gbé ń jọ yẹn ń sìn, ṣé ọmọ kìrìsìtẹ́nì ò sí mbẹ̀? Ọmọ mùsùlùmí ò sí mbẹ̀? Ta ni òkan ní wọ́n sì? Ẹlẹ́ẹ̀kejì, òun lè tí mo ti ń sọ láti ẹ̀kan, àwọn àgbààgbà ológun tó ti retire tó sì wà láyé, gbogbo wọn lọ́sà gbọ́n tó ń ṣẹlẹ̀ yìí, kọ́ mú suggestion wá. Tó bá possible kan pé Sunday Igboho kan bọ́ sọ pé, ah, kí ni o rò pé ó lè kán tiẹ̀ gbà á lámọ̀ràn, kán tiẹ̀ láwọn fún àwọn fún ní support. The same thing, àwọn olóṣèlú wa náà, àwọn tó ti retire ni, àwọn tó sì wà ń bẹ̀ ni, kan tẹ́jọ́ mọ́ Yorùbá, a lè máa Olúwa báyìí kó máa bàjẹ́ lójú wa. Tẹ́lẹ̀ oko náà lé wọn kúrò ńbẹ̀, táwọn tí wọn lóko dá mọ́, tí wọ́n yé kí nǹkan wọ́n nísìn, wọ́n tẹ̀ wá ń ká wọn mọ́lé láàrin ìlú ni. The last one ni pé ààrẹ wa Bọ́lá Tinubu, wọ́n ní láti wà very careful gidigidi, torí pé kí ni history á sọ̀rọ̀. Gbogbo nǹkan ló máa ń kú o, ìtàn kì í kú o. Bó ti nǹkan ṣe tó, ìtàn yẹn máa máa lọ bẹ́ẹ̀ ni. Kọ́ máa wọlé láti kọ́ máa kọ́ anyway ṣá, káṣíwò tó bá yá tó bá wọlé lẹ́ẹ̀kejì, torí pé nǹkan yìí, orúkọ ẹ̀ náà máa fi máa nail ẹni tí ò bá yé sí irú ìjọba olélé, ìjọba náà máa dárúkọ o. Wọ́n dẹ̀ máa ń sọ fún àkọlọ́pọ̀ èèyàn kí ló tán ní dárúkọ ìjọba, máa ń sọ fún pé lóòótọ́ ni, torí wọ́n believe pé ìwọ ni gbogbo èèyàn mọ̀, ìwọ náà fi síbẹ̀, ìwọ ló wọ́n ní lókè. Bá rí pé nìkan ṣe tí ò da, wàá yọ ni tàbí kó pariwo síta so that wàá lè mọ̀ pé kò ń ṣẹ́jú ẹ̀. So ètí mo lè sọ pé solution tí mo lè prefer nìyẹn. The same thing, àwọn tá à ń ṣiṣẹ́ Ọlọ́run báyìí, a ní láti máa gbàdúrà fún Nàìjíríà, àgálẹ̀ Yorùbá. Èmi ò ṣe kí n má ṣe jọ kan o, ká máa gbàdúrà, ká máa gbàdúrà. Gbogbo tó jẹ́ jẹ́ agbódegbà wa náà rèé. Wọ́n ní bọ́ọ̀ lọ́ọ̀yà òṣèkà tí wàá gbọ́ kú gáà kó ṣòótọ́ níjọ́ kan wà lẹ́ amúbáyé. Bó ti ń kó gbọ́n tó, Ọlọ́run ògbọ́njọ́ Ọlọ́run lọ. Ẹni bá ń ṣèkà kó máa ṣe nìṣó, kálukú ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Rántí pé ọ náà bímọ, máa bàjẹ́. Ẹ bá mọ nǹkan bàjẹ́, kó máa bàjẹ́. Ayé ilẹ̀ sàn wà, wàá jìyà ẹ̀kọ́ tó kù. Wọ́n bá tún kú tó, àwọn máa jẹ́ nù ìyá wọ́n tẹ́ pé olùwà níbi kan tẹ́ pé wọ́n ló ń sún pọ́nsà àwọn agbésùmọ̀mí, wọ́n ń gbé yín ṣépè lójoojúmọ́ ni o. Ìlú òyìnbó lèmi ń gbé, bóyá nǹkan bá mi ń bí o lè máa ṣe ohun tí ò dá, ká máa wò yín. Tábà lè bá yín jà, Ọlọ́run á bá yín jà. Tábà ní nǹkan tá a lè ṣe, Ọlọ́run ní tó lè ṣe. Ẹ wà níbi kan bá tẹnìkan jẹ́, ẹ dẹ̀ ní ẹ ń fowó yẹn rán ọmọ tí ń lọ léèwé, ẹ ń fowó yẹn jẹun, eléré ń kì í, ẹ ń ṣe tó wù yẹn, ń kọ́lé kiri. Ẹ gbàgbé pé kú wà ní. Gbára tẹ́ fi ní àwọn èèyàn yẹn, tìrandíran lọ́ máa ní nira àti bá jáwọ́ nìkan ló kù. Ẹ lè má bàlújẹ́ kákan máa wò yín báyìí.
Ọlọ́run àbí kálukú ní tó máa mọ̀ ṣe kó máa ṣe ìṣó. Kò jù bẹ́ẹ̀ lọ, olótù.
Tó ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀dà ibi ọ̀rọ̀ wá dé yìí, àmọ̀ràn ètò ààbò wo lẹ lè fún kálukú lásìkò yìí?
Ah, mo rántí ìgbà tí ọ̀rọ̀ Amẹ́ríkà ṣẹlẹ̀, táwọn èèyàn ń panic, tẹ́ ṣe program kan gbà yẹn, tẹ àwọn èèyàn pè mí gan, ní mi wá dùn pé ìfún èmi níwèé lásìkò yẹn gan. Wọ́n ní, ah, lásìkò lágbájá làwọn níwèé. Mo ní, ah, tọ́lọ́run lè ṣe, tọ́lọ́run ò lè ṣe kò sí. Nígbà wọ́n pè mí, mo gbàdúrà fún ọmọ sọ nǹkan tó máa ṣe. Àwọn tó tẹ̀lé, ẹni tí ò tẹ̀lé, ọmọ tó ń bára o dó. Àwọn kan wà náà tẹ́ pé ìkànnì kan náà tí mo ti ẹ̀ tó ní ìṣòro bẹ́ẹ̀ tó ń deport sí Nàìjíríà bẹ́ẹ̀. Nígbà tí mo sọ fún tọ̀, mo ní, mo sọ fún ẹ̀yà ẹ̀, mo ní tó ṣẹlẹ̀ tó ń tọ̀ yẹn, mo ní nǹkan kan lọ́hùn fẹ́ fàyọ. Meanwhile, àti ó ń tọ̀ ń sick, sickness yẹn dẹ̀ rèé l'Amẹ́ríkà gan, wọ́n rí cure. Kẹ́hìn bó ṣe worst tó, almost 10 million náà fi ṣe kẹ́ Nàìjíríà. Sickness yẹn le tó gbogbo ibi tó ń lọ ní o. Wọ́n á sọ fún Yẹmí tó ti rí sickness yẹn, kò ṣe spiritual, physical ni. Mo ní tó ti rí bẹ́ẹ̀, mo ní nǹkan tó fà á nìyẹn bẹ́ẹ̀ tó máa padà. Alákọ̀ọ́kọ́, kí everybody lọ kó bá Ọlọ́run ṣe, kó bá kíkẹ́ ní, kó súnmọ́ Ọlọ́run, kó súnmọ́ Ọlọ́run gidigidi. Kì í pé kó máa lọ mọ́ṣáláṣí lójoojúmọ́, kó máa lọ ibiṣẹ́ ni mo sọ fún ẹ o. Súnmọ́ Ọlọ́run ni pé máa gbàdúrà sọ Ọlọ́run, jẹ́ kọ́wọ́ ẹ mọ́, jẹ́ kẹsẹ̀ ẹ mọ́, fi Ọlọ́run ṣe aláàbò lẹ́yìn ẹ̀. Tó bá pè mí, máa gbàdúrà fún mi, má dẹ̀ sọ nǹkan tó máa ṣe o. Mi advertise ara mi ń bí because èmi jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé Ọlọ́run ló ń là yàn. Tó bá pè mí, máa gbàdúrà sọ nǹkan tó máa ṣe. Bí ìṣòro bá wà wájú, ò lè bá ṣòro pàdé, Ọlọ́run máa ṣọ́ ẹ ṣáá ni. Torí a ṣe program kan jọ sọ́dẹ̀, mo sọ fún wọn tí mo sọ fún àwọn tó wà ní Nàìjíríà nínú àwọn tó wà ní program yẹn, nítorí Ọlọ́run ní kan ṣe pẹ̀lú àná tí wọn tó lẹ́yìn tó bá ti rí ìṣòro báyìí, kò sọ pé, "Jésù, hide me in you." Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ tí wọ́n kàn máa lọ́n tí wọ́n ní. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ìrìn alẹ́, ẹ ṣọ́ra. Ẹlẹ́ẹ̀kẹta, mi tó bá ti dájú, má sábà máa lọ síbẹ̀ lásìkò yìí. Mi tó bá ti mọ̀ pé ó ti dájú, má sábà máa lọ síbẹ̀. Ẹ̀mí gígùn ló ń sànyà. Last one tí máa sọ ni pé kẹwàá spiritual security alert, máa gbọ́ ìròyìn n tó ń lọ ládùúgbò ẹ̀, n tó ń lọ ní area ẹ̀, máa gbọ́ ìròyìn ẹ̀. Àdúgbò báyìí kò bá ṣẹlẹ̀ o, kì ní à máa guide ẹ. Má kàn sọ pé ẹ kò sí nǹkan kan mẹ́wàá wà o. Bó ti ń kó lágbára tó lágbára lójú ìbọn o, máa ṣọ́ọ̀rìn ẹsẹ̀. Ọ̀rẹ́ mi kan bímọ níbì kan, àná ṣe freedom níbì kan, àná ṣe kinní níbì kan. Kọ́kọ́ ṣe investigation àdúgbò ẹ̀ bó ṣe rí náà. Tó bá dẹ̀ fẹ́ lọ bì kan, wá ti ń kọjá aago 6, bábì kan sùn sí ń bẹ̀. Bá di pílẹ̀ tí ń ṣú díẹ̀ díẹ̀ báyìí, kò sí tí ò lè ṣẹlẹ̀. Ṣe kí wàá yé tí ń gbà kan tó kọ́ bẹ̀rẹ̀ kínní, má ti rí kán jíyàn gbé, tí wọ́n bá rówó gbà lọ́wọ́ ẹ̀, wọ́n á fi wọ́n lẹ̀ wá pẹ́ kínní yìí sì, wọ́n á gé wọn wẹ́wẹ́ ni wọ́n á ta páàtì wọn ni o. So yẹn ló wá wọ́ọ̀tì jù. So a gbọ́dọ̀ wà very careful. Inú mi ń bàjẹ́, olótùú, má rántí Nàìjíríà, ó ń bà mí nínú jẹ́ gidigidi. Bá àwọn aláwọn ọmọ Cameroon bí, aláwọn ọmọ ìlú bóyá bí, ìtìjú ni fún wa. Aláwọn ọmọ Áfíríkà mi tó kùn bí náà tàbí má jọ ń sọ̀rọ̀. Ẹ mọ̀, wọ́n máa ti pẹ́ wò lóyún bó ṣe dà. Ẹ mọ̀, it's a stain to us. Àdè lágbára kọjá nǹkan tá à ń sọ. Wọ́n ṣáà pé wọ́n fẹ́ bẹ gbogbo àtàwọn bẹ́ẹ̀ ni ẹja kó wọ́sowọ́pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ lẹ́nu bẹ́ẹ̀, ẹ̀yin ológun àtẹ́ ti fẹ́ yìí tì, ẹ̀yin ọlọ́pàá tẹ́ ti fẹ́ yìí tì, ẹ̀yin representative, senator, rep, ẹ gbàtúrùkù sí olóyè Sunday Igboho àti Gani Adams. Ẹ pè wọ́n jókòó báyìí, ẹ bá wọn ṣe meeting, kí la lè ṣe. Bí o tiẹ̀ jẹ́ kí nìkan wọ́n lè gba license fún wọn pé security network tó jẹ́ personal security network, wọn ò ní pa anybody, but wọ́n á dúró tó pé ọ̀tá ò lè wọlé. So Ọlọ́run ní fún wálẹ̀. Ẹ mẹ́yẹ́ kẹ́ fọlọ́run bẹ̀ yìí, ẹ máa ṣètò yìí kọ́ jẹ́ káwọn èèyàn máa mọ̀ bó ṣe máa secure ara wọn, ẹ máa gbé tó jáde. Nǹkan báyìí nìkan ṣe, máa rìnrìn alẹ́, máa dọ̀bọ̀ rẹ̀ kan, ẹ máa jẹ́ kó máa yí àwọn èèyàn ń kó sọ́wọ́ yẹn. Family ẹnìkan ni wọ́n o, ọmọ ẹnìkan ni wọ́n. Àánà bímọ, alábúrò, alẹ́gbọ̀n, àníkà káàkiri. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Níṣẹ́ bẹ̀yẹ kẹ̀kọ́ ní bàjẹ́. Bẹ́ẹ̀ ṣe ń tún, bẹ́ẹ̀ ṣe ń fi ilé iṣẹ́ yín tẹ́ fi ń promote Nàìjíríà, tẹ́ fi ń wá ìrọ̀rùn ilẹ̀ Yorùbá, ní agbára Ọlọ́run, tọkàntọkàn mo fi gbàdúrà fún iléeṣẹ́ yín. Iléeṣẹ́ yín kò ní di wọn àti pa orúkọ Jésù. Ikú òjijì kò ní jẹ́ pín yín ní orúkọ Jésù. Gbogbo ẹni tó ń nàka burúkú sí yín, ikú á pa wọ́n dànù ní orúkọ Jésù. Wọ́n wá ń gbà aládùúrà, bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ lẹ Yorùbá, lẹ bàbá yín, ìfẹ́ Ọlọ́run kò ní kó lórí yín tọmọtọmọ ní orúkọ Jésù. Àmín. Nọ́mbà mi ò yí padà: +34698256, +34698256. Ẹ tún lè lọ sí Google, kẹ́kọ̀ọ́ Prophet Fẹ́mi Wahab síbẹ̀ ní Google.
Ẹ rí program tá a ṣe pẹ̀lú Bẹ́mbẹ́yẹ́kẹ́ àti tá a ṣe ní ministry tó pọ̀ rẹpẹtẹ, tẹ máa kẹ́kọ̀ọ́, tẹ máa gbàdúrà. Ọlọ́run ní fi wá sílẹ̀ ní orúkọ Jésù, àmín.
Yes sir, ẹ ṣeun o, àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ẹ wá pe nọ́mbà yín torí àwọn tó bá fẹ́ pè yín.
+34698256, +34698256. Ẹ lè pè mí direct, ẹ lè pè mí lórí WhatsApp, that same number ni mo ń lò. Ẹ ṣé.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ lélẹ́yìí, ẹ̀yin èèyàn wa, ètò ààbò wa ṣe pàtàkì. Ní tó ń ṣẹlẹ̀ ńlé báyìí ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá báyìí, kì í ṣe ohun tó yẹ ká kàn gbẹ́ẹ̀kẹ́ ti wọ́ bí eléyìí. A gbọ́dọ̀ gbé ìgbésẹ̀, ìgbésẹ̀ tó yẹ ló sì yẹ ká gbé. Ṣùgbọ́n k'Olódùmarè kó jọ̀ọ́ kó ràn wá lọ́wọ́, káwa náà ó sì ràn wá lọ́wọ́ ńlọrọ̀ tó wà nílẹ̀ yìí. Tóbi Fásùgbà ló kọ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn, dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó.
Ẹ máa bá wa wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó.